Ṣẹ́rí Sunday Igboho, iṣẹ́ gidi ló ṣe o, iṣẹ́ gidi, iṣẹ́ gidi ló ṣe. Kò yẹ kí Igboho, kò yẹ kó sá kúrò nítorí akíkanjú ogun ni. Tó bá jẹ́ pé àwọn olórí wa dàbẹ́ ọlọ́ba lọ́ba, tó bá jẹ́ pé wọ́n bá tì lẹ́yìn, èyí ṣe ohun tó yẹ pé kàn lé dànù, ṣe ohun tó kàn máa wá agbára láti tó pa. Ṣùgbọ́n àwọn èèyàn wa, àwọn tó jó lórí aláṣẹ wa, àwọn náà dá gbogbo ẹ̀ sílẹ̀. Kò yẹ kí Igboho, kò yẹ kó sá kúrò nítorí akíkanjú ogun ni. Akírógun, akíkanjú ogun, arógun másà ló yẹ ká fi ṣe. Bàbá Gani Adams kò yẹ kó lòdì sí Ìgbòho, kò yẹ kó lòdì sí Ìgbòho. Ó yẹ kí gbogbo wọn kàn fọwọ́sowọ́pọ̀. Láì fọwọ́sowọ́pọ̀ wọn, síbẹ̀síbẹ̀ náà, ìgbẹ̀yìn gbogbo ìtàwí náà, ọlọ́mọ ẹ̀kọ́ burú ju ti ṣíwájú lọ, nítorí àwọn darandaran yẹn, àwọn ò dáwọ́ dúró, wọn ò dáwọ́ dúró. Èmi inú wọn bẹ́ẹ̀ yìnbọn sí kò ràn náà darandaran yẹn. Báwo la ṣe máa wá rẹ́ nìkan gbòógì táwa ò dẹ̀ ní support ẹ̀, tá máa kórìíra? Kò dáa. Bí ti Sunday Igboho ṣe rí nìyẹn. Ó ṣiṣẹ́ o, iṣẹ́ gidi ló ṣe.